Yẹn láti ẹnu Brymo. Ẹ kú lé nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí mi. Ọ̀dẹ̀ òdùn bí adẹ́kù ìsinmi òpin ọ̀sẹ̀. Ẹ̀yin mọ́mì, ẹ̀yin dádì, ẹ̀yin ẹ̀gbọ́n mi nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yìí lọ́sẹ̀ yìí òun ni ìtàndòwe. Èyí ni àwọn òwe kọ̀ọ̀kan tí àwọn bàbá wa máa ń pa ní ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé ìtàn kan tàbí méjì òun ló ṣokùnfà bí òwe náà ṣe jẹyọ. Lára àwọn òwe náà ni òwe kan tí ó lọ báyìí tí wọ́n ní ẹni tí ò bá lè ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí Adégbọrọ̀ lọ́jà ọba. Báwo ni òwe yìí ṣe wáyé? Ìtàn yìí dá lórí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àmùdá Yẹ́sùfù Ọ̀jẹ̀wùmí Adégbọrọ̀. Adégbọrọ̀ jẹ́ ọmọ bíbí Òkè Ààrẹ ní ìlú Ìbàdàn. Adégbọrọ̀ jẹ́ akíkanjú ọkùnrin, ó jẹ́ ọkùnrin tí ó mọṣẹ́ ṣe ṣùgbọ́n kò rí ọwọ́ họrí láàrin àwọn ẹgbẹ́ rẹ̀. Adégbọrọ̀ bá gbìyànjú láti wá ọrọ̀ ajé lọ sí ìlú Èkó. Ó kúrò ní ìlú Ìbàdàn, ó kọjá sí ìlú Èkó. Níbo ni orí gbé Adégbọrọ̀ dé ní ìlú Èkó? Orí tarí Adégbọrọ̀ lọ sí ọjà kan pàtàkì, ọjà tó gbajúmọ̀ dáadáa ní ìlú Èkó tí a mọ̀ sí ọjà Òyìngbò. Nígbà tí Adégbọrọ̀ dé ọjà Òyìngbò, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ aláàárù níbi kó máa bá àwọn èèyàn forí gbé ẹrù láti ibi tí wọ́n ti rajà dé ìletò wọn tàbí dé ìdíkọ̀. Adégbọrọ̀ ṣe èyí títí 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 tí fún bí ọdún 3. Nígbà tó pé ọdún 3, Adégbọrọ̀ bá rówó, ló bá ra ọmọlanke, ló bá kúrò lẹ́gbẹ́ ká máa forí ràárù lọ́jà Òyìngbò, ó bẹ̀rẹ̀ sí ní ti ọmọlanke. Adégbọrọ̀ bá bẹ̀rẹ̀ sí ní fi ọmọlanke ti ẹrù àwọn èèyàn dé ìletò wọn tàbí ìdíkọ̀, ló bẹ̀rẹ̀ sí ní ti owó rẹ̀ jọ ní sísì ní tọ́rọ́ títí títí tí lẹ́yìn ọdún 3 mìíràn, Adégbọrọ̀ bá tún ra ọmọlanke 3 kún. Nígbà ó gbé ọmọlanke náà fún àwọn akẹgbẹ́ rẹ̀ bíi mẹ́ta. Nígbà tí àwọn bá ṣiṣẹ́ lọ láti àárọ̀ tí wọ́n máa fi di ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n á wá fún Adégbọrọ̀ ní owó rẹ̀, èyí tí a mọ̀ sí dìlífà ní òde òní. Adégbọrọ̀ tún bẹ̀rẹ̀, ó ń ti ọmọlanke rẹ̀ ní tọ́rọ́ ní sísì, ó ń ti owó rẹ̀ jọ. Ẹ mọ̀ pé àwọn kan náà ó ti gbé ọmọlanke fún àwọn bíi mẹ́ta náà, táwọn yẹn náà bá ṣe tó bá dìrọ̀lẹ́, wọ́n á tún wá fún lówó. Ó rẹ owó náà jọ títí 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 tí lẹ́yìn ọdún 3 mìíràn, Adégbọrọ̀ ra ọkọ̀ yẹrí ń bẹ́tọ́ tí a túmọ̀ sí bọ́lẹ̀ kájà ní èdè Yorùbá. Nígbà tí Adégbọrọ̀ ra ọkọ̀ bọ́lẹ̀ kájà yìí, ó bẹ̀rẹ̀ sí ní fi ọkọ̀ bọ́lẹ̀ kájà báwọn èèyàn kó ẹrù náà, ó sì fi ń kó ẹrù náà ní ọjà Òyìngbò. Ó ṣe èyí títí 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 tí lẹ́yìn ọdún 3 mìíràn, Adégbọrọ̀ ra ọkọ̀ bọ́lẹ̀ kájà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí, ló bá tún gbé fún àwọn èèyàn láti máa fi ṣiṣẹ́, wọn á tún máa kówó wá fún Adégbọrọ̀. Bẹ́ẹ̀ ládégbọrọ̀ ṣe títí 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 tí owó náà fi dé, tí ọlá fi dé. Nígbà tí owó dé tí ọlá dé ni Adégbọrọ̀ bá rò wípé bá a bá ròkun bá a rọ̀ṣà, á darí fèbúté ni, kò sí bájò ṣe fẹ́ dùn títí títí á padà lọlé. Ní Adégbọrọ̀ bá kọrí sí ibi tí wọ́n bí sí ní ìlú Ìbàdàn, ló bá lọ kọ́ ilé aláràǹbarà, ilé àwòṣífìlà, ilé àwòyanu. Adégbọrọ̀ lọ kọ́ ilé ńlá sí ọjà ọba ní ìlú Ìbàdàn. Ńgbà tó ń kanlé náà ni àwọn akẹgbẹ́ rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ kankan tó filẹ̀ sí ìlú Ìbàdàn ni wọ́n bá wá bá ní, ààrẹ ọ̀rẹ́ wa, báwo ló ṣe ṣe, ọ̀nà wo ló gbé gbà, kí ni ìpínlẹ̀ ọ̀rọ̀ rẹ̀, báwo ló ṣe ṣe? Adégbọrọ̀ ó wọ́n rẹ́rìn músẹ́. Ó ní ẹ fẹ́ mọ bí mo ṣe kọ́rọ̀ mi jọ. Ló bá kẹjọ, ló bá ṣàlàyé fún un pé iṣẹ́ àárù lòun ṣe lẹ́kọ̀ọ́, bá a bá rẹ́ni tó nífẹ̀ẹ́ sí àti máa ṣe kó níṣó kóun fọ̀nà àtijẹ àti mu rẹ̀ hàn. Lábá tàkà lábá ní láyé ìṣẹ̀dá àwọn ọkọ̀ káwọn ó gbàrú, àwọn ò lè ṣaláàrù rárá rárá. Ládégbọrọ̀ bá rẹ́rìn músẹ́, ló bá sọ fún wọn wípé ẹni tí ò lè ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí òun Adégbọrọ̀ lọ́jà ọba. Tọ́ èyí ni ìtàn tó bí òwe tí àwọn bàbá wa máa ń pa wípé ẹni tí ò bá lè ṣe bí aláàrù lóyìnbó kò lè ṣe bí Adégbọrọ̀ lọ́jà ọba. Kí ni òwe yìí túmọ̀ sí? Òwe yìí túmọ̀ sí wípé ẹni tí ò bá lè ṣiṣẹ́ ò lè jọrọ̀, kò ṣeé ṣe. Tọ́ kí èdè Yorùbá má bàa parun, àjùmọ̀ṣe tèmi ti gbogbo wa ni. Àrùn jù báyìí lọ lórí ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Ká tún fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nínú owó, nínú ayọ̀, nínú ìdùnnú àti aláìkú tí í ṣe baálé ọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ẹwàtómi tí gbogbo aráyé ń fẹ́ gbọ́. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run ọba. Ó dìgbà kan náà.